Àgbànàkì, Àgbànàkì, a máa arrest Àgbànàkì. Ẹ jẹ́ agbọ́n tí Àgbànàkì ṣe. Àgbànàkì ṣó deserve ká arrest àbí ká máa arrest? Ẹ jẹ́ agbọ́n tí Àgbànàkì ṣe.
Round one, fight.
Ah, òkú lónìí kàdé.
Dey come.
Ìwọ, ìwọ.
Portable.
Mo bá kọ́ lọ́wọ́ mi.
You dey craze.
Yé kàtà.
This one na for court.
Yé wàhálà wàhálà wàhálà.
Portable, shift.
Yé.
I go wound you. Shift back.
Láyé.
I say shift back.
Yé mo ti wá.
What is that? What? Portable, why you dey hold me now? You dey craze.
Yé orí mi fi mi lẹ̀.
Let's see that again. This one na for Kolu.
Yé wàhálà wàhálà wàhálà.
W. Portable, shift. You don die today.
Irọ́ ni.
Collect.
Mo dájú ẹ̀.
I go strangle you. Wetin you dey do?
Ẹni kò fọ́ọ̀rù mi lẹ̀.
Surrender.
Fèmí.
Surrender. Surrender. Make una see una Portable.
Rẹ̀fúrí ẹni kò tèmi lọ́rùn lẹ̀.
You dey craze. I go. Where are those your tomorrow? Answer me.
You still dey body.
Portable, you dey do what?
Ẹtúká, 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 ẹtúká.
Rẹ̀fúrí ẹ̀ mọ́dà wá.
Irọ́, Portable.
Ẹ jẹ́ àmọ̀ ìjà lọ.
Irọ́.
You dey craze.
Kátà.
I go beat you.
No, kátà sọ ẹ̀yìn.
Rẹ̀fúrí ẹ̀fà.
Padà sí kọ́nà.
W Everybody.
Padà sí kọ́nà.
W Mẹ́tàlá in the fucking shout.
Ó yẹ wájà, ẹ wájà.
Ìní fiọ́lẹ̀ lónìí.
Leave me alone.
Ìní fiọ́lẹ̀.
I say make you leave me alone.
Kọjọ.
Ọmọlálọ, ọmọlálọ.
Yé Mẹ́tàlá.
Elizabeth, Elizabeth, Elizabeth Joyce.
Má pọ̀rọ̀ kọ́ Instagram.
Come on, see as you dey breathe like goat. Jesus.
Má fi yàmí mọ́ ìkà. Yé ojú mi ti Yé baby love.
Big smoke pẹ̀lú tobacco. Where you dey run go? Yes, Portable, I go kill you.
Ah, kátà ìfẹ́ dà.
You dey craze.
Dákú ọtí rẹ̀ mi.
Na all your power be.
Tẹ̀ kó lẹ́yìn mi sọ fẹ́ bá mi sùn ní.
Can't do this.
Yé.
You ke.
Ó ti yá bọ̀bọ̀.
Adeye. I go comot your neck.
Eh, mo dájẹ́.
Portable, leave me.
Dúró dúró ní kàtà ìfẹ́ sádúró bílọ̀ tó fẹ́ gbà mí nìyẹn tá a bá ń jàbí kákú kọ́ náà.
Kátà ìfẹ́, filẹ̀, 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 filẹ̀.
Irọ́ rẹ̀ fi mo fẹ́ fi
Kò ní lè jà mọ́, orí bó ti sọ̀rọ̀ láyà bí ọmọ ni ó ti rẹ̀. Ọmọ ọlálọ́mí. Mọ́ lọ́kọ́ náà rẹ̀ mo ti lọ. Ìjà dópin, ogun ti tán. Okó àkínṣe, mọ́ lọ, mọ́ lọ. Ẹ bomi sí lórí, ẹ bomi sí lórí, ẹ bomi sí lórí. Ọmọlálọ́mí, ọmọlálọ́mí sọ mi, ọmọlálọ́mí sọ mi.
Sómi ọmọlálọ́mí dákun sọ̀rọ̀.
Ìjà ṣẹlẹ̀.
Ẹ bá gbé bébí lọ.
Ìjà ńkọ́?
Ìjàmọ́ ìjàmọ́.
Ó kù.
Ìjàmọ́ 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 ìjàmọ́.
Ẹ ṣọ́ọ̀kù sí mi báyìí. Portable,
Portable, Portable, Portable, kò ti dákú bá.
Mi ò dákú, Ọlọ́run ní jẹ́ kó jọ. Portable, ìjà ọ̀nà bọ́ọ̀bà ń gáì.
Ṣé kò wò kálùwò rẹ̀ sábẹ́ glove ni?
Ó kàn ga jọ lọ ni, kò láró máa ìwọ ọmọ bọ́ọ̀bà ń gáì.
Ó lè padà kó sí Ẹ mi ìjà mọ́.
Gbéra gbéra, ọmọlálọ́mí wà lọ́nu pa.
Ẹ̀mí mi ti fẹ́ bọ́ ẹ bá ń bọ́ glove.
Lẹ́yìn gbogbo ìkóbùlò bora ẹni lágbárí àti lábonú, ẹni tó kó sí fọ́ọ̀jù ní Portable. Fún ìdí èyí, ẹni tó jáwé olúborí ni Carter Efe.
Ṣé iṣẹ́ àwa náà ti rí ṣé ohun tágbànàkì ṣe fún Portable ṣe ó da? Àgbànàkì, ah, ó sì bẹ̀rù Ọlọ́run pọ́. Ah, mo fẹ́ pe àwọn kan. Àkọ́kọ́, MS Bàbá, ṣé Balidi àbí kí ló pe rẹ̀? Tatu nínà ta lọ lọ́hùn àtọmọbìnrin kan tó ṣe yín bí eyín ikú tó ń gbé Ondo State àbí kan báyìí tẹ́ máa ní ìṣẹ̀ṣe làgbà, ẹgbẹ́ awáṣẹ̀ṣe. Ẹ ti gba Portable. Ẹ̀yin pípù yìí, orí ẹlẹ́dàá Portable àbí yín. Time tó yẹ kí ọmọ yẹn kó máa lọ ṣe training. Ẹ wo Carter Efe. Ṣé rí àwọn nǹkan kan mo kàn fẹ́ ká jẹ́ ká jọ ẹ̀kọ́ ni mo fẹ́ ká kọ́ nínú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ìjà yẹn, torí ẹlòmíì ìjà yẹn ó máa kọ̀ wò pé ìjà lásán ni. Ọlọ́run kàn fẹ́ fi nǹkan kan, ó fẹ́ fi wọn ayé ká lè mọ̀ yí pé kò sí nǹkan kan nú ayé yìí lẹ́yìn Ọlọ́run. Nígbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀, Carter Efe ó believe pé ah, Kristẹni lòun, ó lọ, ó wọṣọ sẹ̀lẹ̀, ó wọ gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Portable ló kó aṣọ oògùn wá, ló ṣe báyìí, ló ṣe báyìí. Àtá ó kọ̀ látọ́ fẹ́ lọ jà, Portable lọ bọ̀gún.
Ogun máyì káyé pa mí tí o. Ogun, mo gbọ́dọ̀ win ni o. Ogun, mo gbọ́dọ̀ win ni o. Mo gbọ́dọ̀ win ni o. Mo gbọ́dọ̀ win ni o. Ogun, mo wá kí ẹ lé. Mo gbọ́dọ̀ win ni o. Màmá jáwá. Mo dẹ̀ máa gbé mọ́tò wá. Mo ti win. Mo ti win.
Ah, ta lọ lọ́wọ́ ẹ gbádùn. Ẹ sì máa sọ pé aláwọn kò lágbára, kíní kan ò lágbára, oògùn kíní kan yẹn alágbára ni. Ṣé wọ́n wá sùn lọ ní? Ṣé wọ́n rí tó dùn mí jù? Portable ó sì máa rọrùn wá. Nígbà tó fẹ́ ó fẹ́ jà, o ò ní káwọn ará ayé tẹ̀lé ẹ, o ní káwọn ará ọ̀run tẹ̀lé ẹ, ará ọ̀run wá gbàgbé ẹ sórí ríǹgì. Ọmọ kàtẹ́fẹ̀ ó bẹ́ẹ̀ ṣe ló kò lu nílu, ó lu ẹmọ kéèyàn lùyàn bí ẹni lu ẹran. Ṣẹ́rẹ́ yẹn mẹ́sì bàbá gbogbo sẹ́ẹ̀tì yẹn ẹ̀yẹ ṣẹ́rí àwọn kọ̀ọ̀kan wà. Ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ rèé. Carter Efe, nígbà tí gàyẹn fẹ́ bẹ̀rẹ̀, gbogbo àwọn tó mọ̀ pé wọ́n mọ̀ ń pa àjà ló lọ ń bá ata. Ó lọ bá bàbá wa Wàsíù Àyìndé. Ẹ mọ̀ pé bàbá wa Wàsíù Àyìndé náà mọ̀ ń pa àjà gan. Tẹ bá Ọ̀rọ̀ gbá cameraman lórí ìjọ yẹn, cameraman yẹn orí yẹn, ó gbọ́dọ̀ mọ̀ pé nǹkan ṣe o. So gbogbo wọn ló lọ ń bá pé ah, òun fẹ́ bá Portable jà, àfi kóun nà, àfi kóun nà. Portable, instead of kó lọ train pé báwo náà ṣe ń jẹ ẹ̀ṣẹ̀, báwo náà ṣe ń ju ẹ̀ṣẹ̀, Portable lọ ń ṣoògùn kiri, àlùwò àlùkì ẹ̀, ó lọ bọ̀gún, ó ń gbé eégún, ó ń ṣe gbogbo ẹ̀ pé sẹ́ẹ̀ òun gbọ́dọ̀ ná. Ṣé àlùwò àti àlùkì ò wá ṣiṣẹ́ ni? Wọ́n ní èyìnbó ìsanwó power, owó ọpọlọ lèyìnbó ń san. Carter Efe, congratulations to you jare, my brother. Ọdún ó dùn mí o, torí pé Portable ọmọ Ogun State ni, ọmọ Ogun State lèmi náà. Ẹ mọ tó kọ́ dùn mí bẹ́ẹ̀ ni pé ẹ kí ọmọ òun yẹn kó kọ́ wàá na Portable bẹ́ẹ̀ yẹn. Àmọ́ ohun tó tún wá dùn mọ́ mi inú ni pé bí ò bá nà bẹ́ẹ̀ yẹn, àwọn MS bàbá gbogbo set wọn á ti fọ́ jáde bí ewúrẹ́. Wọn á ti sọ fún yín pé ṣẹ̀ṣẹ̀ la gbà. Nígbà tó gbà fún ṣẹ̀ṣẹ̀, òun ló jẹ́ kó na Carter Efe. Ṣe rí ẹ ní rí onímọ̀ mùsùlùmí, ẹ ní rí Islam àbẹ́sìn tó jẹ́ sí Islam tí ó sọ fún ẹ pé miracle kan ń bẹ lẹ́yìn miracle Ọlọ́run. So ìwọ tó fẹ́ jà, tó yẹ kó lọ train, kó busy láti máa train pé ah, báwo mo ṣe lè ná ní ẹni yìí ga jù mí lọ, báwo ni mo lè spa gbà gbà, èmi gan tí mo jẹ́ ẹ mo ń ju ọ yẹn. So ohun tó yẹ kó o ṣe nìyẹn. O wá lọ ń bọ̀gùn, o lọ ń bọ̀ ya. Carter Efe kẹ́ busy, ó ń train gbà ó gbà gbà. Ata Túndé Perry, Túndé Perry kò ní bàjẹ́ fún ẹ, ọmọ mi. Mo like iṣẹ́ rí Túndé Perry yẹn. Ah, ìṣọ́ tuale tuale tuale. Túndé Perry ó kọ́ Carter Efe pé sórí ó ga jù lọ, ó ti yí ẹ jẹ́kọ́wọ́ yẹn máa jáde. Àmọ́ Carter Efe ké gídígbò ló jà nítorí what I saw in you is gídígbò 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 kò lè jà ní Carter Efe ṣe àfi gbù igbù igbù àfi bí ọmọ ẹran. Portable, ibi ara ẹ̀ bá kù sí. Alpha Portable, ṣé bákan náà sì ni yóò yí máa bá Anthony Joshua jà bí báwo, àbí ká sùn síwájú? Wàhálà ìdá Anthony Joshua tó bá gbá ẹ ní blue ẹyọ kan, wà á kú. Carter Efe ló gbá ẹ lẹ́yìn kan tó dákú tó wà ẹ jì. Ṣé rí Àgbànàkì, Àgbànàkì, a máa arrest Àgbànàkì. Pẹ̀lẹ́, ṣé o ti gbọ́? Ó ti yẹ bóyá ẹnu àti ẹ̀rọ ẹ gbogbo. À ń lọ fi minerals wẹ̀ lódò, à ń lọ ṣe gbá lódò, à ń lọ ṣàwo lódò, kí ló bàbà dábọ̀? Wọ́n padà fìyà jẹ ẹni. Carter Efe, congratulations to you. You will continue to rise, you will continue to elevate. Ó ti yé. Ṣe rí Portable, you too, you will not fall, you will continue to rise, you will continue to elevate. Àmọ́ padà sójú ọ̀nà tọlọ́run. Ó ti gbọ́? À ń lọ ń bọ̀gún, à ń bọ gbogbo ẹ̀yẹ, kò ṣe nǹkan kan fún ẹ o, ó kò waste owó dànù ní irin lásán lọ́kọ̀ jẹ síbi kan. Gbó ọwọ́ ọmọ yìí pa kámẹ́rà Portable.